Good day, everyone. This is THA 202, Introduction to Media Arts. This documentary is all about the influence of student population on housing challenges, cost of living, and local economic growth in Ago-Iwoye. This study uses questionnaires, interviews, and observation methods involving students, landlords, traders, transport workers, and permanent residents. This determines how student population affects accommodation demand and the impact of students on cost of living.
Ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Kí lorúkọ yín mà?
Mrs. Táwa Aminu.
Ẹ jọ̀ọ́ mà, ṣá lè interview ní àwọn ìbéèrè pẹ́pẹ́pẹ́?
Ó ti yá.
So, nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé báwo ni àwọn akẹ́kọ̀ọ́ ṣe ṣe pàtàkì sí ọjà tẹ̀ ń tà?
Akẹ́kọ̀ọ́ dà, wọ́n dà, torí pé kí ni, tó bá ti sí àwọn student, kò ní sí environment pé bóyá pé ká máa tà, a ṣe ń tà. Táwọn student bá ti strike báyìí, kò ń dà.
Ẹ ṣé mà. A dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé tí àwọn akẹ́kọ̀ọ́ tó bá wà ní ilé ẹ̀kọ́, ṣé ọjà máa ń yá sí ju ìgbà tí wọ́n bá sí nílé?
Wọ́n tẹ́lẹ̀ kọ́ ọjà wà yá. Kí n tẹ̀jà pàlí 10. Kí n tẹ̀jà pàlí 10. Àwọn ọmọ oṣù bá lọ àákẹ́ á pàlí mí ayọ́kọ̀ àpà ní ìta. Ọkọ̀ ọmọ oṣù wà lè mú tá pàlí 10. Àwọn ọmọ oṣù ti lọ wáyé. Ebi dé, ìyá dé.
Ẹ ṣé mà, ẹ ṣé gidi gan, ẹ ṣé mà. Ẹ káàsán. Kí lorúkọ yín?
Mummy Mary.
Ẹ má bínú, ṣá lè béèrè àwọn ìbéèrè kékeré kan lọ́wọ́ yín?
Ẹ béèrè lọ́mí.
Ẹ máa dá wa lóhùn àbí? Ok, àwọn ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé báwo ni àwọn akẹ́kọ̀ọ́ ṣe jẹ́ kí ọjà gbòòrò sí?
Tí àwọn akẹ́kọ̀ọ́ bá wà ní school, ọjà máa ń yá dáadáa bọ̀. Tí àwọn akẹ́kọ̀ọ́ bá ti lọ sílé, kò máa ń sọ́jà rárá ni. Everywhere máa ń já, ọjà yìí máa gbẹ gan. But táwọn student bá wà nílé, ọjà máa ń yá.
Ìbéèrè kẹyìn tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé irú ọjà wo ni àwọn akẹ́kọ̀ọ́ máa ń rà jù?
Èlò ní o, ata, tòmátò àtẹja ló máa ń rà jù.
Ẹ ṣé gan, God bless you. Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Kí lorúkọ yín mà?
Fọláṣadé Adémọ́lá.
Ẹ jọ̀ọ́, a fẹ́ béèrè àwọn ìbéèrè kékeré kan lọ́wọ́ yín, ṣé ẹ ní bínú?
Mi ò lè bínú, torí èmi náà ní irú yín, mi ò lè bínú.
Ìbà, ẹ ṣé mà. Àwọn ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín náà ni pé irú àwọn ọjà wo ni àwọn akẹ́kọ̀ọ́ máa ń rà lọ́wọ́ yín jù?
Àwọn provisions, indomie, spag, milk, àwọn nǹkan díẹ̀, ẹyin, nǹkan kan, òróró, wọ́n ṣe ń bá wa rà náà nìyẹn.
Mo dẹ̀ tún fẹ́ béèrè pé báwo ni ọ̀nà wo ni àwọn akẹ́kọ̀ọ́ ti gbà ran ọjà yín lọ́wọ́ láti fi gbòòrò, láti fi pọ̀ sí?
Àwọn akẹ́kọ̀ọ́ wọn ń try, àwọn náà là ń jẹ lágọ̀ọ́, àwọn náà ní ọrọ̀ ajé wa. Tán bá ti lọ gan-an sí, a máa mọ̀ pé wọ́n lọ. Àwọn náà ń ṣe dáadáa fún wa, wọ́n bá wa ń rajà.
Ẹ ṣé mà, God bless you. Ẹ kúrọ̀lẹ́.
Yes ma.
Kí lorúkọ yín sà?
Quadri ló kọ mi.
Okay. Ẹ má bínú, a fẹ́ béèrè àwọn ìbéèrè kékeré kan lọ́wọ́ yín, ṣé ẹ ní bínú?
Mi ì bínú.
Okay. Àwọn ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín náà ni pé àwọn èrò wo lẹ máa ń sábà gbé jù?
Gbogbo èrò náà la máa ń gbé, a dẹ̀ máa ń gbé àwọn student náà. So
Okay, so báwo ni màá sọ, ṣé ẹ máa ń tà báwo lẹ̀yin máa ń rérò gbé sí tí àwọn akẹ́kọ̀ọ́ bá wà ní iléèwé àbí tó bá ti gbọlidé?
Níbí báyìí student area náà ni àwọn akẹ́kọ̀ọ́ náà là ń jẹ. So tákẹ́kọ̀ọ́ bá wà nílé iṣẹ́ wa máa tó bá yẹ pé 10,000 là ń pa tẹ́lẹ̀, owó yẹn ó máa increase bí a bí ó ṣáà máa wà òkè ṣá. So bó ṣe wà náà.
Tán bá wá sí ilé ńkọ́?
A máa jẹun náà bọ̀, ó tún máa ṣe díẹ̀ náà ni.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ jáde.
Kí lorúkọ yín sà?
Oríyọmí lórúkọ mi.
Sà, a kò fẹ́ béèrè question bíi méjì lọ́wọ́ yín sà, ṣé ẹ wá ẹni interest láti dáhùn?
Sí wàhálà.
Mo fẹ́ béèrè pé ṣé ẹ máa ń pa owó bí time wo lẹ máa ń pa owó sí, ṣé ẹ máa ń pa owó jù, ṣé time táwọn ọmọ school bá wà ní school àbí tó bá lọ sọ́lidé?
Nǹkan tó clear ni. Táwọn student bá wà lé, gbogbo ẹ̀ máa ṣe ṣọ̀ṣọ̀ dáadáa.
Ju tó bá wà lọ́lídé lọ.
Tó bá sí student nílé, ó máa ń wọlé, àkọ́ máa ń manage.
Ok, mo tún fẹ́ béèrè pé bí time wo ní ojúmọ́, ṣé láàárọ̀ ni àbí lọ́sàn-án àbí lálẹ́ lẹ máa ń rí àwọn passenger gbé sí, máa ń rí wọn gbé jù?
Student bá wà lé bẹ́ẹ̀.
Ẹ̀ táwọn student bá wà lé, kò sí time tó ń jáde náà, à ń gbé wọn láàárọ̀, especially àárọ̀ yẹn, rushing máa wà. Tó bá tún dìrọ̀lẹ́ náà, rushing máa wà.
Àti àárọ̀ àti ìrọ̀lẹ́ tí student bá ṣáà ti wà around, ọjà máa yá.
Tí student bá ti wà round, ẹ fẹ́ anybody, any kò ṣe transport nìkan, anybody tó ń tajà ló máa ń ní changes máa wà.
Ẹ ṣé gan sir. Good afternoon.
Good afternoon, sir.
Yeah, what's your name, ma?
My name is Korea.
Okay, but I want to ask you just a few questions. Are you down to answer?
No problem.
Thank you. So I want to ask you that, do you earn more during school sessions or when students are on holidays
Yes, we earn more during school session.
than when students are on holidays? Okay, I also want to ask you that, how does student population affect your daily income?
Ah, because you know that this population of this place mostly is students. So whenever we did like all this stuff like this, so most people that patronize us, they are students. So the sales it make it higher.
When students buy the more. Okay, thank you so much. Thank you so much.
I want to ask you a few questions, hope you don't mind.
I don't mind.
Okay. How easy was it to find accommodation when you first came to Ago-Iwoye?
When I got to Ago-Iwoye, it was not like hard to get an apartment because I had people looking for house for me before I got to Ago. So when I got there, I just like met with the person and I checked out the house and I liked it.
Okay.
So
Okay. What was the average rent per month?
was it then or not now?
Like, but from then and now.
Then it was 300,000. Right now it's increased by 12,000, so that's 312,000.
Okay. You have experienced rent like since you moved in, increase in rent.
Yes, I have.
Do you have a roommate?
Yes.
How many?
One.
Okay. What is the major problem you face in your current accommodation?
Let me see unstable electricity and let me see water supply issue.
Okay. Okay. So what's like the main problem list above? Just pick one and suggest.
What do you mean?
Like the main problem, go just pick one and
And the main problem is the increase in, no, not the increase in rent.
think about how to sort it out.
The main problem is the unstable electricity.
Okay. So if there is light, everything is okay in this house.
You know.
Thank you.
Hello, good afternoon. How are you doing today?
I'm fine, thank you.
Please, can you tell us your name
My name is Esther.
and your school where?
OOU.
Okay. So, I want to ask a few questions. How easy was it to find accommodation when you first came to Ago-Iwoye?
It was fairly easy since my sister schooled here. So when she was done, I just moved into the house where she was residing in.
Okay. What is your average rent per year?
Average rent per year. 200K.
Okay. Have you experienced increase in rent since you moved in?
Yes, three times actually.
Do you share rooms with others?
Yes, I do have a roommate.
What major problems do you face in your current accommodation?
Probably the roof leakage. That's my current and only problem.
And what do you think would be the solution for those problems?
Then fixing the roof.
And all that. Do you have any other issues?
Not that I know of. So.
Okay. All right, thank you. Have a nice day.
Okay, good afternoon. What is your name?
Good afternoon. Hi, my name is Titilayo Bogaji.
Are you a student of Ago-Iwoye?
Yeah, a student of Olabisi Onabanjo University.
Okay, University. Which course are you doing?
Yes. Applied Zoology,
After journey. Which level are you in?
300 level.
Okay, as a student, was it easy for you to find accommodation in Ago-Iwoye?
Mm-hmm. Yeah, it was very easy the first time. The first house was very easy because I don't know how my mom got in contact with the agents, but the first house was easy.
Okay, it was easy. Okay, secondly, what is your average rent per year?
250K.
250K.
Yeah.
Okay. Do you find it very easy paying the 250K or Do you think the money is much higher?
It's okay because I'm not the one paying the rent. My parents are paying, so I don't know.
Okay. During the year living with your landlord, have you experienced any increase in prices of your rent?
No. Increase in rent, no.
Yes. Okay. Do you share room with others? Like, do you have any roommates?
Yeah, my sister.
Your sister?
Yes.
Okay. And the landlord agreed, like, you guys should live together.
Yeah, at least two people can live in one room.
Okay. What major problem do you face in this your current?
Accommodation.
Yes.
There is no light and there is no water, and we cannot speak.
Wow. Why?
He is a DPO, and it feels like anytime we say something about what we are going through in the house, we are insulting him. Any little thing is an insult to him. This morning, my landlord called policemen to come and arrest one of my neighbors because we went to go and meet him, that wanted to have a meeting with him, that we don't have light and we don't have water. What are we going to do? This man said we are insulting him, that the insult is too much, he cannot take it. And they called the policemen to come and arrest him.
Okay. And what solution do you think we should find as a student of Olabisi Onabanjo? And what solution do you think we should find for these housing agents of a team?
The first one, it's the issue of no water. I feel like the landlords, they can do better by pumping water. It's not big of a deal for them to pump water for the students to use.
Yeah.
My landlord is living right beside me. He will pump water for his family members to use. He will lock the water so we will not be able to use it. It's not making sense. Then he will tell us that we should buy fuel so he will pump water for us. This man, just 1 hour, he will tell us that water is finished. He will lock the water. So they can do better, honestly. And when it comes to no light, I don't know. I feel like the NEPA or the government, they can do better. That one has to do with the government.
Okay, thank you very much for answering our question.
How are you doing?
I'm fine.
Sorry, what's your name?
Omotolani.
Are you a student of Olabisi Onabanjo University?
Yes, of course.
Please, can I ask you some few questions if you don't mind?
What's that?
How easy was it to find accommodation when you first came to Ago-Iwoye?
It wasn't easy.
Oh, sorry about that. So what is your average rent per year or month?
300.
Okay. Have you experienced increase in rent since you moved in?
No, no, no.
Do you share rooms with anyone?
Yes, I have a roommate. Just one.
Okay, I saw how many?
One.
Okay, what major problems do you face in your current accommodation?
You face a lot. No water, no light. Electricity problem.
The problem listed above, pick one and suggest the solution you think best with it.
Electricity. At least there should be lights. Maybe 12 to 15 hours a day. And landlord, if there's no light, they should get new generators for us now. You get.
Okay, thank you.
I want to interview you.
Okay, no problem.
How has, as a student, how has transportation been so far to you?
Yeah.
Has it been stressful or how has it been?
Ah, it has been so stressful. As in, going to school.
Mm-hmm. Mm.
Going to school, like if I want to go to school from my house to school, like it be like I must hold like 2,000.
Hey.
Hey, hey, hey. It's not only transport fare, food, ńkọ́, ah, everything.
Hmm.
Ah, I swear to God, school is not for the weak.
I'm sorry.
Oh.
It will be okay soon.
Thank you. Ah,
So I have another question for you.
okay.
When you wanted to rent your apartment, did the agents like stress you or how was it?
Yes.
I just want to know.
Eh, it was very stressful. That one is very even worse. Eh? Ah, hello? Eh, I saw the one at Miriam. Eh, can you call the one? If you go and check it, maybe the toilet is not even good. Some, the toilet will not be good. If some, the room very small, and they will say, hey, 200,000, 150K.
Mm.
I don't understand. Just for self con. Hey, hey, God help us, oh, we student too.
Thanks for your time. Thank you so much.
Thank you.
Welcome back.
You're welcome. Yes.
Good afternoon.
Good afternoon.
Can you please tell us your name and the name of your agency?
My name is Ahmed Saidu Oluwasegun. I'm the CEO of CW Homes and Properties.
Thank you.
For how long have you been in this housing business?
Just say 3 to 4 years.
Thank you. How has the student population affected demand of housing in this Ago-Iwoye?
A lot. Student population affected a lot because Olabisi Onabanjo increased the amount of students they are admitting, and there is not enough space for most students. Most of them just try and maybe 2 to 3 people will stay in a room for a while before they can get accommodation. So, and it affected a lot because there's no space and there's no more hostels for students to occupy.
Has rent increased in the past 3 to 5 years? If yes, by approximately what percentage has it increased?
Yes, rent has increased between 3 to 5 years because the amount they are collecting in last 3 years is different from the amount they are collecting now. And I can't say the percentage exactly because it depends on the landlords and landladies, the amount they are giving out their accommodation, she gets. So most of them, they have to increase their rent, and it depends on the economy and the situation of the economy, the increase in the economy stuff. You can see the increase in petroleum and increase in there some stuff. So the landlords too, their source of income too is on the apartment. So they have to increase their apartment. But I don't know the exact amount they are collecting or it depends on the landlord and landlady.
Thank you. What type of accommodation do students demand most often?
A single room apartment because it is more cheaper and more affordable for students. For the single room apartment and self-con, maybe low budget self-con. So
So which do you find easier to rent to, students or non-students?
it is more easier to rent apartments to students because indigenes, they find their way out. So guys look for apartments by themselves. So it is more easier to let out apartments to students. And most landladies and landlords give out their apartments or accommodation to students. So they don't want issues of indigenes or stuff.
So what are the challenges you have faced as a house agent?
House agents, we face a lot, especially if you are going for inspection, because there's a certain amount you have to pay before you check apartments. That's what they call consultation fee. There's no organization you won't pay that. Even if you are going to hospital, they will have to collect a consultation fee from you for you to consult. So most clients do have shuku. Tell you now we can't pay super amount. So and they will frustrate us. And most clients do go back to collect the apartments. Once you show them the apartments, they have to go back now and collect the apartment, and which is unfair because it is not easy to be an agent looking for an apartment.
Good evening, sir.
Yeah, good evening.
What's your name, sir?
My name is Saru, and I'm an agent this Ago-Iwoye.
Okay, so how long have you been agent in Ago-Iwoye, sir?
It's been 3 years now.
3 years.
Yes.
So can I ask you a few questions about agents in Ago-Iwoye, sir?
Yeah, you can go ahead.
Okay, sir, which house, which rooms the student do require for?
It depends on the student, the budget of the students. But most students that they are not really too, it's mostly single room and self-con. Yes, single room and self-con.
Okay, so between 3 to 5 years you have been in this agent work, sir.
Okay.
So how did increase in rent do come in, sir?
That one is not is based on the request for is based on the landlord. His landlord that will tell us we should increase the house rent. That one is not as per my own agent too. It's not in my hand.
Okay, sir. So what solution do you think Ago-Iwoye or OOU can find for students accommodation in Ago-Iwoye?
I think the best solution they can do to that one, maybe they should build more houses for us to, for students to rent, and they should try and work on the lights because this Ago light is very terrible, very very terrible. That's why most students will tell you they don't want house in this area, they want house in this area because of everybody wants lights. Yeah, it's fine.
Okay, thank you very much, sir. Thank you for your time, sir.
Ẹ káàárọ̀.
Ẹ̀sùn ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Olúwatósìn.
Mo kàn fẹ́ béèrè àwọn questions kọ̀ọ̀kan lọ́wọ́ yín ni. Bí ẹ ṣe ń gbé ní àgọ́, ṣé ẹ rò pé ó wà financially stressful fún yín?
Níbí báyìí nísìnyí, ó wà stressful pé láti ibí báyìí dé garage, èèyàn máa ní láti ná owó ọ̀kadà. Àfi tó bá jẹ́ pé at times tó bá sówó ọ̀kadà lèèyàn máa ń jẹ́ kóun gba short corner kóun dé ibi tóun lọ.
Okay. Bí ẹ ṣe rí pé bí àwọn students ṣe pọ̀ ní àgọ́, ṣé ẹ rò pé ó affect àwọn nǹkan kan tẹ́ máa ń rà, bí àwọn goods tẹ́ máa ń rà?
Ó máa ń affect torí àdúgbò yìí ní general àgọ́ náà, student ló ń gbàgọ́. Tó bá ti sí student báyìí, kò ní sí sales. So, ó ṣe
Okay. So ṣé ẹ ní any side hustle láti fi survive?
ẹni
Side hustle, like any iṣẹ́ kankan tẹ́ ẹ̀ ń ṣe láti fi survive?
bẹ́ẹ̀ ni.
Okay. Ẹ ṣé gan ni mà. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ẹ sàn, kí lorúkọ yín mà?
Mrs. Lawal Olúwatósìn.
Okay. Mo kàn fẹ́ béèrè àwọn questions kankan lọ́wọ́ yín ni mà.
Okay.
Bíi sí ọdún mélòó lẹ ti ní business yìí?
Yeah, ó ti lé ní 4 years ṣá.
Okay. Ṣé ẹ dẹ̀ rò pé bí àwọn students ṣe ń pọ̀ sí, ṣé ó ń affect business yín positively or negatively?
Ó ń lọ síwájú sí i.
Àti pé báwo ni àwọn products wo gangan ni àwọn students máa ń béèrè jù lọ́wọ́ yín?
Pé àwọn nǹkan tó máa ń rà,
Wọ́n fẹ́ rà bẹ́ẹ̀ ni.
bí àwọn student like kó máa jẹjẹkújẹ, àwọn wẹ́wẹ́ panupanu lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá.
So bíi pé a sọ pé a gba holiday ńsìnyí tí àwọn students lọlé, ṣé ẹ ṣì máa ń rí èrè yín bí ẹ ṣe máa ń rí bí àwọn students ṣe bá wà níbí báyìí?
Tí ó bá ti sí student nílé, ọjà máa lọlẹ̀. Àwọn student là ń jẹ. Tí ó bá ti sí student, sales yẹn máa ń já wálẹ̀.
Okay. Bẹ́ ṣe wà níbí báyìí ńsìnyí, ṣé student lẹ máa ń tà fún jù àbí àwọn tó ń gbé ní àgọ́?
Tí ó bá sí student, kò sọ́jà o.
Okay ma, ẹ ṣé gan ma.
Bàbá, kí làwọn student máa ń rà jù lọ́wọ́ yín? Kí làwọn student máa ń rà jù lọ́wọ́ yín?
Pure water, minerals, na im dem dey buy am.
Okay, how is student population affecting your business?
Eh, the video me now, but
How is student population affecting your business? In a good way or in a bad way?
e good.
Very good. Okay, if all of a sudden we go on strike, will it affect you?
E dey affect me small, but e small.
It's small.
And because of me, I'm here every time. So I no talk say no, e no be only me for this. I got everybody. E no be say only me. I like it. So.
In conclusion, the student population in Ago-Iwoye significantly affects housing, cost of living, and economic development. While students contribute positively to business growth, they also create pressure on accommodation and living expenses.